Naam, bismillah walhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A tún ti dé pẹ̀lú tẹ́kùmọ́ lé ní ẹ̀ka máa gbọ́ àwọn tí wọ́n sọ díẹ̀ dẹ́ká máa ń fèsì lé lórí.
Tí ń bẹ ní Indonesia, 87% mùsùlùmí. Ń jẹ́ pé kí là ń pè àgbàbíyà wọn Mùsùlùmí ni wọ́n.
Àgbàríyà wọn. Mùsùlùmí ni wọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jẹ ajá ní Indonesia, mùsùlùmí ni wọ́n. Náà fi wà nù top tó bá yẹ pé ó gbọ́.
Àgbọ́yé, làákàyè ń ṣiṣẹ́ wà bá.
Ah, mo bá lè kàwé sí dáadáa ni.
Làákàyè ń ṣiṣẹ́.
Gbogbo yín ní làlá sí.
Gbogbo ẹ̀ pátá gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ tí wọ́n ń wo ogun wọn báyìí.
La ilaha illallah. Ẹnu bó ti rọ bá mi wá àwọn tá a wá wá wípé àgbàbíyà wọn, 87% wọn ni wọ́n ń jẹ Ní mùsùlùmí ọ̀gbọ́n.
Ajá. Àgbọ́yé.
Wọ́n wá wà nù top five tí ń jẹ Ajá.
Ajá.
Nàmbà kí ni wọ́n wà mẹ́ẹ̀? Nàmbà
Indonesia number 3.
Nàmbà 3 wọn àwọn Indonesia wà. Wọ́n wá jẹ́ nàmbà 3 nù top five.
Top five.
Ń jásí pé àwọn tó pọ̀ dáadáa, àwọn tí ń jẹ ajá pọ̀ mẹ́. Èyí wọn láfi mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tó bá yẹ pé percent tó kù kékeré tó kù ń jẹ ajá ni, wọn ò ní wà nù top Ń jẹ́ pé percent inú mùsùlùmí tó pọ̀ ni wọ́n ń jẹ ajá ní Indonesia.
Ní jẹ ajá. Five. Wọ́n ń jẹ ajá. Nàìjíríà ló tẹ̀lé wọn.
Nàìjíríà ló wá tẹ̀lé wọn.
Ẹ dákun, ṣe gbọ́n tó sọ báyìí? Ó sọ wípé ní Indonesia máa ń jajá, àwọn India náà máa ń jajá. Lákọ̀ọ́kọ́ náà, ìgbà wo ló wá di wípé ní táwọn èèyàn bá ń ṣe nínú ayé tó bá ṣe pọ̀ tó, òun láà máa fi ṣẹ̀rí pé kínní ní ń bẹ? Tó bá rí bẹ́ẹ̀, ń tá wọgi lẹ́nu Kùránì pọ̀, torí bí wọ́n ti ń ṣe ṣìnà nínú ayé pọ̀ gan. Ibo wọn ti ṣe ṣìnà nínú ayé níbi tí wọ́n ti wá sọ ọ́ di pabambarì tí ò tiẹ̀ jẹ́ láì fi tí ò jẹ́ nǹkan kan tó ṣe pé nítorí ọba lẹ́sẹ̀ títí sanwó ni kò ṣe jẹ́ kó máa lọ. Òkúra ò lè mọ́ òrùjọ ẹni tó wọ́n bá ṣe fún ìlú yìí tí ń jẹ́ mo ti gbàgbé rẹ̀, àwọn èèyàn mọ̀ mọ́ bí èèyàn bá lẹ́sẹ̀ títí bá tó wáyé kó bá bóbìnrin sùn, tó bá fẹ́ tẹ ọyàn obìnrin, yọkàn ra sanwó, yóò sì mọ́ bá tiẹ̀ lọ. Ṣìkà wá lẹ́yìn náà ti tó lẹ́rìí pé ń tọ́ bá rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ tí Kùránì sọ pé wà látẹ́kọ̀rọ̀ bú zì ní ẹ mọ́sùnmọ́sì náà, ó ti di ẹ̀tọ́ nù ni. Ẹ rí i pé ní àwọn eléyìí iṣẹ́ rí ẹni tó rí rẹ bá pé tọ́dẹ̀ mọ́ tó fẹ́ ṣe inú ẹ̀sìn Ọlọ́run, kódà nínú ọ̀rọ̀ ayé gẹ pẹ̀lú. Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin pé ní gbogbo kọ́ńtínẹ́ǹtì ayé lápapọ̀, gbogbo ìlú tó ọkà àti méje àti mẹ́jọ, méje ló sì pọ̀ kó àwọn ni wọ́n pọ̀ jù tí wọ́n ń jaja nú ayé. Méje ń èwo ló hó di kọ́ńtínẹ́ǹtì nú ayé? Ipe kọ́ńtírì méje péré ló hó di kọ́ńtínẹ́ǹtì kan nú ayé? Kò sí. Kọ́ńtírì máa ń pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ká máa sọ gbogbo ayé, kọ́ńtínẹ́ǹtì ayé lápapọ̀, báwọn kọ́ńtírì sì ti wà yìí, méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10 lẹ́wàá rí kàpá àwọn ni wọ́n ń jajá jù. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n wá lẹ̀ rí. Ẹ rí i pé ní irú nǹkan báyìí ná, àìkí fi ṣe ìfẹsẹ̀múlẹ̀ fún ẹ̀sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ẹ rí i pé tó bá ṣe pé ní tẹ́kímọ̀lù bá ń lò nìyẹn, tó yọ fi ṣe rí nǹkan tóun bá sọ, wàláhì, ó kù díẹ̀ káàtó. Wọn ìpele yìí ní ìmọ̀ rárá bó ṣe lè wù ọmọ èyí wẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀ ni pé ní kọ́ wá wò sùnsùn, kọ́ wá mú Indonesia, ìwọ náà mọ̀ ìpèlú mùsùlùmí ni. Ó wá fẹ́ fi ṣẹ̀rí pé nítorí pé ní 85% ń bẹ ní mùsùlùmí. Ẹ mọ̀ wò ó, statistics tí ò lọ, 85% ń bẹ ní mùsùlùmí. Tó bá wá rí bẹ́ẹ̀ o, tán bá ní pé ní àwọn náà pẹ̀lú àwọn ìlú tí ń jẹ ajá jù nínú ayé, àti pé ní àwọn mùsùlùmí bẹ́ẹ̀ ń jajá. Subhanallah, tí mùsùlùmí bá wá ń jẹ ajá, ẹ mọ̀ wò ó, nínú nǹkan tí ò yá àwọn eléyìí lélẹ́yìí, ṣé tí mùsùlùmí bá ń jẹ ajá, tán bá pọ̀ tán jẹ, sọ wá dì tábí pé kí níwọ̀n ẹ̀tọ́ tí ó bá ti ṣe wípé ní kí mùsùlùmí ọmọ jalè kí wọ́n pọ̀ ń bi olè jíjà, kí mùsùlùmí ọmọ pààyàn kí wọ́n pọ̀ ń bi ìpààyàn, kò jẹ́ ẹ̀rí fún wípé ìpààyàn dẹ̀tọ́, olè jíjà di ẹ̀tọ́. Bẹ́ẹ̀ náà ni pé ní kí mùsùlùmí tó pọ̀ ọmọ wa jẹ ajá náà kọ́ o, kìí ṣe ẹ̀rí fún ajá jíjẹ. Yàtọ̀ wá sẹ́yìn oúnjẹ pẹ̀lú àtún wá sọ fún ọ wípé ní sọ wá rí ibi tó wá kà àwọn olódò wá níwà àtàwọn tẹ nígbà náà ẹ̀jọ́ ń ṣèwádìí ẹ̀ mọ́ wádìí ṣe. As at October 18, 2021, lọ́dún 2 sẹ́yìn, 2021, October 18, 2021, Indonesia court, wọ́n ń gbé ìdájọ́ kan jáde fún ọ̀gbẹ́ni kan nínú àwọn tí wọ́n máa tajà wípé ní kó lọ́ọ́ lo oṣù 10 lẹ́wọ̀n àti $10,000 owó ìtanràn. Ṣé ẹ ti gbọ́ yín o? Kó lọ ṣe kí ni o? Kó lọ́ọ́ lo oṣù 10 nú ẹ̀wọ̀n pẹ̀lú $10,000 owó ìtanràn wípé ń ta ẹran ajá, ń sì ń gbé ajá káàkiri jíjẹ fún jíjẹ. Látara báyìí, àwọn tí wọ́n jẹ́ onímọ̀ al-ihsaiyat, àwọn oní statistics, àwọn tán máa ń sọ̀rọ̀ nípa census, wọ́n jọ yé wa wípé ní gbogbo Indonesia lápapọ̀, 4.5 péré náà làwọn tí wọ́n ń jajá. 4.5 péré làwọn tí wọ́n ń jẹ ajá, tí wọ́n sì tún dúró lórí pé ní owó rẹ̀ làwọn ọmọ ṣe táwọn ọmọ fi mówó wọlé. Ọ̀gbọ́sẹ́ Ṣọ́ọ̀ṣì ilé ìta wí báyìí nísìnyí, wọ́n pe site kan ní Human Society International, Human Society International. Ṣètẹ́yìn bá lọ wo lórí Google, máa rí ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà tún ní wípé ní nationwide wọn ní 2021 náà, lọ́dún yẹn náà, wọ́n raise ìgbìyànjú kan wípé ní káwọn fi ban ajá jíjẹ. Ẹni tó raise ẹ̀, wọ́n ń pe ẹni yẹn ní ẹ àbí ní ẹlẹ́sìn àbí kí náà pè, mi ò mọ orúkọ nípè dáadáa. Tíyẹn bá ṣèwádìí rẹ̀, yóò rí àwọn tí wọ́n gbé àjọ yìí lẹ̀, àwọn àjọ tó ń pè wọ́n ní DMFI, Dog Meat Free Indonesia, Dog Meat Free Indonesia. So àwọn ni wọ́n commission pé ká gbé jáde sílùú àwọn wípé ní ajá ọ̀lẹ́tọ̀ jẹ́ ká mọ̀ jájá mọ́. Wọ́n sì padà wá gbé e wá wípé ní àwọn 93%, ọ̀gbọ́, 93% Indonesians ni wọ́n support kìíní. Ọ̀ya, tí 85 bá jẹ́ mùsùlùmí, 85 lọ 93, ó túmọ̀ sí pé ní 8% tó kù gan tí wọ́n ṣe mùsùlùmí hùn, àwọn náà tó support ká mọ́ jájá. Allahu Akbar, Allahu Akbar. Ẹ̀rọ wáyé pé níbi táyì mọ̀ kan, níbi tí mo sú àwọn èèyàn dé, ibi tí mo sú àwọn èèyàn dé nìyẹn. Àwọn eléyìí, wọ́n kàn mọ yanu, wọ́n kàn mọ sọ̀rọ̀ lásán, wọn ní ṣèwádìí tó kúnná. Ẹ ìlú báyìí máa ń jajá, sọ wá túmọ̀ sí pé níbi ìlú ń bá pọ̀ lájá jíjẹ, àwọn náà wá pọ̀ jù tí wọ́n ń jajá ni. Iná làwa sọ yìí báyìí. Tí ò bá wá rí bẹ́ẹ̀, kó lọ ṣèwádìí jẹ náà, kó gbé jáde. Eyín ìwé ni ó tún wá mẹ́nu gbẹ̀gbẹ̀ràn, ó bá a débi ọ̀rọ̀ India. Kí ló fà tí mo fi yọ èébú yìí jáde ni pé ní wàlọ́hì, ìlú India ìlú mùsùlùmí ni, ìlú ẹ̀sìn, ìlú àwọn àfọ onímọ̀ láti tipẹ́tipẹ́, tó yẹ pé ní wàlọ́hì Nàìjíríà ọ̀bá wọn. Ẹ lọ ṣèwádìí rẹ̀ wò. Tá a bá ń sọ̀rọ̀ pa ilmul isnad, ìmọ̀ chain of transmission, tó yẹ pé ẹ máa gbàgbà wá àdìsí wa, gbàgbà kùránì wa, àwọn India pọ̀ mbẹ́ dáadáa. Tá a bá sọ̀rọ̀ pa kakọ̀tíra, India mọ̀ nípa rẹ̀ dáadáa ní tipẹ́tipẹ́tipẹ́, láì sọ̀rọ̀ èdè ní wọ́n ti ní Islam tipẹ́tipẹ́. Ìjọ́ India, ìjọ́ Nàìjíríà ní Islam? So tá látara báyìí lọ́wọ́ alọ́ ṣe ìwádìí pé ní ǹjẹ́ India pẹ̀lú ìlú tí máa jaja, gẹ́gẹ́ bí nǹkan tó sọ. Àwa rí i pé ní ìlú kan ló sọ gbogbo India lẹ́nu. Wọ́n ń pe ìlú náà ní Nagaland. Ìlú tá a wí yìí, gbogbo àwọn tí wọ́n ń gbé bẹ̀ wọ́n pé 2 million, 1.980 million, 1,980,602 làwọn tí wọ́n ń gbé bẹ̀, according to census tí wọ́n ṣe ní 2011 ní ìlú India, tó dẹ̀ sí pé ní òun náà ló sì súnmọ́ dìgbà yìí. Àwọn tá a wí yìí, nílùú wọn, odidi mọ́ntì kọ̀ọ̀kan, agbègbè kan ní lọ́tọ̀, ìdílé tó wà ń bẹ̀ 16 ni wọ́n. Àwọn náà ni wọ́n ń jajá nìjù. Àwọn tá a dẹ̀ wí yìí rè, wọ́n ṣe mùsùlùmí, kìrìsìtẹ́nì ni wọ́n. Ní ìlú Netherlands yẹn, ìlú yẹn ìlú kìrìsìtẹ́nì ni, torí pé ní àwọn tí wọ́n ń gbé bẹ̀, àwọn tí wọ́n jẹ́ kìrìsìtẹ́nì ń bẹ̀, 88% ni wọ́n. Gbogbo àwọn tó kù, ẹlẹ́sìn míì, ẹlẹ́sìn míì ni wọ́n. Ẹ wá wò ó, àwọn tí ò wá pé 2 million yìí, tẹ́ bá lọ béèrè pé ní nígbà tí wọ́n ka census Nagaland yìí tó jẹ́ tí wọ́n wà ní 1.9 million, ní dédé 2011 yẹn náà, census India wà ní 1.8 billion àbí 1.4 billion, 1 billion 408 òun náà ni wọ́n ní àṣà 2011. Ọ̀yá, nínú 1.4 billion, ẹ yọ 2 million kú ń bẹ́ẹ̀. Ẹ dákun, kí ló fẹ́ ràn láwùjọ India lápapọ̀? Kódà nílùú tiwọn náà gan pẹ̀lú ìfanfà ká má jájá mọ́ ti wà ń bẹ̀ náà, táwọn náà ń fà lọ́wọ́lọ́wọ́. Ẹ tún lọ ṣe ìwádìí rẹ̀. Ibi tá a ṣe pé àwọn eléyìí, wọn kàn mọ́ ṣàbòsí àlùmọ́ ànábì ni. Àwọn nígbà Nàìjíríà náà máa jájá ẹ̀, Nàìjíríà náà pọ̀. Ẹ dákun, nílẹ̀ Yorùbá yìí, ibi mélòó ló kọ́mọ̀ tán mọ́ jájá nílẹ̀ Yorùbá bí Oǹdó? Alákàárọ̀ Oǹdó, ẹ má bínú o, gẹ́gẹ́ bí nǹkan tá a máa ń gbọ́ nù ni. Lẹ́yìn Oǹdó tọ́ pé ó sùn ọ̀kan máa jájá, àtún àwọn side kan lẹ̀ Yíbò, kìí ṣe gbogbo ilẹ̀ Yíbò ni wọ́n ti máa jájá. Ẹ̀gbọ́n ọmọbìnrin kan tó ṣe kúkátọ́nù àkínná pé ń dánwò ní láti ìlú rẹ̀ tó ti wá, ìlú rẹ̀ pẹ̀lú tiẹ̀ náà pẹ̀lú àwọn tán máa jájá, ìlú àwọn tán máa jájá. Ǹjẹ́ gbogbo Nàìjíríà ni wọ́n sí? Gbogbo ilẹ̀ Haúsá gbóná ti ń jaja ń bẹ̀? Nílẹ̀ Yorùbá báyìí nísìnyí, àfẹ́ èríkà ju Oǹdó lọ. Oǹdó náà sì ní gbogbo wọn náà kọ́ ni wọ́n ń jaja. Káàtẹ̀ wá pé gbogbo àwọn tán máa bẹ́ẹ̀rẹ̀ àtàsóògùn gbogbo wọn ni wọ́n ń jaja. Ṣé gbogbo ilẹ̀ Yorùbá ní jaja ni? Gbogbo ilẹ̀ Yorùbá náà ti ń sin Ògún ni. Ọ̀yà, Nàìjíríà mẹ́ta ló wà. Ilẹ̀ Haúsá, ẹ̀ lè record bí wọ́n ti ń jaja nílẹ̀ Haúsá. Ilẹ̀ Yorùbá ó kéré nu ilẹ̀ Yorùbá, state kan lẹ́fẹ̀ẹ́ mú, kò dé gbogbo state yìí náà gan pẹ̀lú.
Nílẹ̀ Yíbò, gbogbo ilẹ̀ Yíbò náà kọ́ lẹ́mú. Ṣé majority, ṣé minority máa ń carry vote ju majority lọ? Ẹ wo nǹkan táwọn ilé ìfẹ́ mọ̀ fi ṣẹ̀rí ọ̀rọ̀. Subhanallah. Káwá láwọn ìlú tó kù bíi China, àwọn tó kù yẹn, wọ́n yẹn ṣèlú mùsùlùmí ní òde kí n mọ̀ òpin kí n máa ṣèwádìí ọ̀dọ̀ wọn lọ, torí ọlá ẹ̀kọ́ sọ wípé ní Islam rẹ́sẹ̀ wálẹ̀ Nàìjíríà. Àfà, nínú ọ̀rọ̀ tó yẹ olódo máa ń sọ nírú nǹkan báyìí, ẹni tí ò ní mọ̀ kankan ni mo sọ irú nǹkan bẹ́ẹ̀. Tó o bá ní pé Islam rẹ́sẹ̀ wálẹ̀ ńlẹ̀ Haúsá, tó bá rí bẹ́ẹ̀ máa ń jaja ńlẹ̀ Haúsá o, á rí pé irọ́ ló ń pa. Àmọ́ Islam rẹ́sẹ̀ wálẹ̀ ńlẹ̀ Yorùbá, níbi tó ti ń fọ̀rọ̀ Yorùbá nìsàn tó níṣẹ̀ṣe àti mùsùlùmí ti ń fọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí náà, adúpẹ́ fọ̀rọ̀ pé Ìsìlámù rẹsẹ̀ wà nílẹ̀ Yorùbá náà, àmọ́ kò dàbí bó ṣe rí nílẹ̀ Haúsá. Tòun ti bẹ́ẹ̀ náà kọ́, mùsùlùmí ilẹ̀ Yorùbá tí wọ́n ń jaja mélòó wa ni wọn? Èmi ọmọ mùsùlùmí jaja nílẹ̀ Yorùbá o. Èmi ọmọ mùsùlùmí kan tí ó jáde pé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá lòun sì máa ń jaja, àfi rúwọ Jákèmọ́lù àti Jamiu Adégúnwà tẹ́ ẹ̀kọ́ dá fatuwa kí ẹ̀ máa jaja lẹ̀ nílẹ̀ Yorùbá táwa àtàwọn tó bá jọ yín náà, bí kan tó ń náà wà lẹ́pẹ̀ẹ́ ń bí tó náà tún gbà náà lè máa jàyẹ́ náà pé àyẹ́ náà pé bó ṣe lẹ́tọ̀ọ́ o làjá náà ṣe lẹ́tọ̀ọ́, ń fi ìpá àtẹ̀pọ̀n wéra wọn, gègé àti gògóńgò tí ò jọra wọn, ká mú bá wọn náà. So tẹ́ ẹ bá ti yọ ọbẹ̀ wọn náà kó ń bẹ̀, India, Ìsìláàmù ọwà lẹ́ ń bẹ̀ dáadáa, àwọn tí ń jaja ń bí ọ̀pọ̀ ẹ̀yẹ parọ́ fáyé mọ́. Indonesia, Ìsìláàmù fẹsẹ̀ wà lẹ́ ń bẹ̀ dáadáa, àwọn tí ń jaja ń bí òtó nǹkan kan bó ṣe lè wọ́ ọmọ 4.5%, 4.5% nínú 100, ìdá mélòó ló kó? Kódà kò kódà kan ní ogún. Ẹ wò báyìí nísìn, ah ok, kò kódà kan ní ogún bẹ́ẹ̀ ni. Sọkọlọ́wọ́ sànù wa ní sókè mẹ́wọ̀n náà.
Zebura tí mo wílẹ̀ kan, zebura tá nàbì ní a tún máa jẹ, òun ni zebura ẹ̀hún ní Ahali alwahshiya.
Luhumul ahliya. Alwahshiya.
Alhumuru alwahshiya, alhimaru alwahshi.
Ahaliya.
Tí ń jẹ ahaliya, kẹ́tẹ́kẹ́tẹ́ ti lé, ànábì ní a máa jẹ, àmọ́ ní ká máa jẹ kẹ́tẹ́kẹ́tẹ́ ti Igbó.
igbó.
Sọwárí zebura yìí àti ẹṣin tá a sọ yìí, Saudiya, Maka àti Madina tí ń jẹ́ Saudiya, tá ànábì ti pàṣẹ wípé ẹ máa jẹ́sìn yìí, wọn ò jẹ́sìn bẹ́ẹ̀. Ibẹ̀ láti máa wípé àdìsí wípé ànábì ni wọ́n máa jẹ́sìn, irọ́ ni.
Ṣẹgbọ́, ó tún nígbà ní pé Saudiya ẹ̀ẹ́n ànábì ní kàn máa jẹ́sìn, wọ́n yé jẹ́sìn. So pé torí pé Saudi yé jẹ́sìn sóun wálẹ̀ rí àà kí Saudi ó fi ilẹ̀ kọ́ mọ́ jẹ́sìn, òun kọ́ lẹ̀ rí. So wá fẹ́ fi ṣẹ̀rí pé àdìsí tó sọ̀rọ̀ padà, àdìsí tí ò lọ ní láíláí. Bí Saudi ò bá ṣe, kò tún mọ̀ wípé irọ́ ni àdìsí ni. Tó bá wá ṣe wípé ní bí Saudi ọba ti wá ṣe, ó ti wá di irọ́ nù. A ṣe pé ní Saudi èsè mòlúdì, irọ́ ni mòlúdì nìyẹn. Saudi èsè sufi, irọ́ ni sufi nìyẹn. Àwa mọ̀, àwa sì gbà wípé ní gbogbo nǹkan pè ní sufi àti mòlúdì yìí tẹ́yìn ṣe lóde òní yìí, irọ́ ni. Náà àmọ́ jájọ lo ìlànà rẹ tó gbélẹ̀ wípé ní sọ pé Saudi ọ̀jẹ̀ sìn, ẹ rí i pé àdìsí ẹ̀sìn àdìsí tí ò lọ ni ọ̀dàjà lò lànà rẹ pé ní Saudi ò ṣe sufi, irọ́ ni sufi. Saudi ò ṣe mólúdì, irọ́ ni mólúdì. Saudi ọ̀kásà látúlẹ̀ dákúmọ̀lù palẹ̀ mọ́ tiẹ̀ náà, já lo ẹ̀rí rẹ fún ọ ká fi wín ọlọ́run, ká yẹ sí ọlọ́run. So gbé báyìí nísìnyí, ó kò bára rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní já lo mọ̀fúnmù mukhalaf wípé Saudi táwọn máa ń ṣe ṣìnà ń bẹ̀ náà, táwọn máa lù wọn náà, táwọn máa fìyà ṣìnà jẹ wọn. Wọ́n dẹ̀ máa ń commit àwọn crimes míì náà ń bẹ̀. Sọ́wọ́ túmọ̀ sí pé nígbọ́n tí wọ́n ń ṣe é hun, kò sí àwọn ìjìyà kìnnìún àbí kò sí nǹkan tó ń pè ní ṣìnà ni. Ọjọ́ wo ni Saudi wá di tí Saudi bá ṣe lẹ̀sìn, ètí Saudi ọba ti kì í ṣẹ̀sìn lọ́dọ̀ tiẹ̀ náà? Tọ́ba ti pé bẹ́ẹ̀ ni tí wọ́n mú lára rẹ̀ pọ̀ gan. Ní táwa mọ̀ táwọn sì dájú ni pé ní al-aslu fil akl, ìpìlẹ̀ ń bi afẹ́ jẹ nǹkan náà ni pé ẹ̀tọ́ ni, títí tá a fi rẹ́rìí nínú Ọlọ́run wí, ànábì rẹ̀ wí. So àwọn kan wá filẹ̀ wọn jẹ́, àwọn kan wá ń jẹ́, òun kọ́ ni yastik pé ní kíní òun lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́.
Tọ́.
Ọ̀ní crocodile bá.
Ọ̀ní ẹ̀ ọ̀ní náà ni, ọ̀ní ni crocodile. Àwọn àlùkò jẹ́ àbí tọ́ Tíláńdì àbí wọ́n ń jẹ́ ọ̀ní.
Ah, ó sì dùn wọ́n mọ̀ ṣe.
Ẹ ibùdó kí là ń pè é, Uthaymin ó lọ́dọ̀ tòun, ó ní halali ni ọ̀ní.
Ọ̀ní.
Wọn ò jẹ́ ọ̀ní Saudi, wọn Saudi àwọn.
Náà ẹgbọ́n tó sọ wípé ní ẹ zebra náà wọn èyí jẹ́ Saudi. Lákọ̀ọ́kọ́ náà, zebra tó jẹ́ onílà pàápàá lára tọkọ mọ̀ láyé tọ́pọ̀lọpọ̀ wà yìí, ǹjọ́ òun náà ń pè ní alihimaru lwahshi, kẹ́tẹ́kẹ́tẹ́ gbótà nẹ́bí sọ pé tọ́ ni tí Lárúbáwá mọ̀ látàná wa. Ẹ dákun, kí lè mọ jàǹfààní Fún gbogbo àwa tá a bá jọ jẹ́ akẹ́kọ̀ọ́ mímọ̀ wípé ní rárá, kò jọra wọn. Zebra tá a mọ̀ nílẹ̀ wa ń bí tilẹ̀ Áfíríkà yìí, òun kọ́ ni ti Asia tá nàbì ní kí àwọn tó wà ní Lárúbáwá máa jẹ. Náà ẹ̀rí tó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa ń bẹ ni, torí pé ní náwó irú èyí tá nàbì sọ pé lẹ́tọ̀ọ́ kí wọ́n máa jẹun, òun náà ń pè ní Equus eminus emipus. So àwọn eléyìí ọ̀pọ̀ ní Ṣáàmù lánàá, ọ̀pọ̀ ní Iraq, ọ̀pọ̀ ní ilẹ̀ Lárúbáwá, ó sì wà nílẹ̀ Hijaz. Sábà nílẹ̀ Hijaz yẹn, Mọ́kà àti Mọ̀dínà náà rí fàásì, kó tó wá di pé ní kò sí mọ́, kò sí mọ́. Kí ló fà tí ò fi sí mọ́? Ara wọn kan ná àwọn onímọ̀ ìwádìí tí wọ́n sọ wípé ní àwọn ẹranko wọ̀nyí tá a pè ní kẹ́tẹ́kẹ́tẹ́ ẹgbó yìí, wọ́n máa ṣe ìrìn àjò káàkiri lọ́pọ̀lọpọ̀ náà ṣe máa wá sórí ọ̀dàn ilẹ̀ Lárúbáwá, nítorí pé ní àtipa wọ́n le nígbà yẹn ni wọ́n ṣe máa pọ̀. Nígbà tó wá di pé ní àwọn ọ̀nà tó máa fi ń pa wọ́n ti pọ̀ lóde níyì, bí à ń lò bọ́n kankan, wọ́n ti dínkù. Àwọn kan sọ pé rárá o, wípé wọ́n ń pe kinní kan ní Kọ̀nàtù Suwais. Kọ̀nàtù Suwais yìí, ńgbà tí wọ́n ti gbé ẹ tán láyé Ismail Basha ní Egypt ń bí ní kọ̀nàtù yẹn, pọ́ǹdì ńláńlá yẹn, bó ṣe tóbi tóun, ó ti dí ìrìn àjò àwọn ẹranko ní lọ́wọ́ láti tàtà Áfíríkà lọ sí ilẹ̀ Hijaz àtàwọn Sáàmù àtàwọn tó kù lọ́hùn. Èyí ò bá wọn. So tó túmọ̀ sí pé ní níta ń pè ní kẹ́tẹ́kẹ́tẹ́ ẹgbó tà nẹ́bí ń sọ yìí, kẹ́tẹ́kẹ́tẹ́ ẹgbó dẹ̀kọ́, kẹ́tẹ́kẹ́tẹ́ tí ìmọ̀ dá wà lẹ́yìn ìlú náwọn ilẹ̀ desert tí èyí ṣe kí ni o, tó yẹ pé ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó burú ni, tí òjò tiwa, tí òjò kẹ́tẹ́kẹ́tẹ́ ilé, kẹ́tẹ́kẹ́tẹ́ ilé àtòun, ìyàtọ̀ díẹ̀díẹ̀ báyìí ní ń bẹ lára wọn táwọn èèyàn máa fi mọ̀ wọ́n. According to IUCN, International Union of Conservation of Nature, International Union of Conservation of Nature, àwọn eléyìí ni wọ́n fẹsẹ̀ múlẹ̀ bákan náà wípé ní àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ tà nẹ́bí sọ́ngbà ṣe kí ni o, wípé wọ́n ti tán, wọn ò sí lórí ilẹ̀ mọ́, ìran wọn ti palẹ̀ mọ́. Naam, bẹ́ẹ̀ ló ṣe rí, torí pé ní ẹ jẹ́ ká sọ báyìí pé himarul wahshi yìí, ẹ o, orúkọ rẹ̀ gángan wọ́n ń pè ní Equus eminus. Àwọn tó kó sínú rẹ̀ tí wọ́n dé species rẹ̀, à ń pa àwọn kan ní al-khayliyat, àwọn tí wọ́n jọ mọ́ bí oníbí ẹṣin tán máa nírun níbi ẹ̀yìn ọrùn báyìí, wọ́n ń pè wọ́n ní Equidae. Àwọn eléyìí ló wá ní ìran ẹṣin gangan náà nínú ìran ẹṣin yìí. Àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ ẹlé, wọ́n kó wọn sábẹ́ rẹ̀, àti èyí tá a mọ̀ pé ní eminus, tá a pè ní hamirul wahsh, àti hamirul wahsh al-mukhattata tá a pè ní zebra náà. So ìgbà wo ni zebra yìí tó padà kọ́mọ̀ lóde níyì? Ìgbà wo ló délẹ̀ Lárúbáwá? Kìí ṣe ẹran lẹ̀ Lárúbáwá ni zebra tá a mọ̀, táwọn ọmọ wa ń kà, táwa náà ń kà lóde ní, kìí sóhun. Ìgbà tó débẹ̀, nígbà tó di, subhanallah, pé 100 ọdún 4 dé, òun ló tó dìgbà òun tá a rí àwọn bíi Abulfaraj Alibabigha nínú rìsáàlà rẹ̀, àti àfáà tá a pè ní Shihabuddin An-Nuwairi nínú tírà rẹ̀ tó pè ní Nihayatul Arab fi Fununil Adab. Òun ló sọ wípé nígbà tó di 100 ọdún 14 nínú Jumadal Akhirah ńbẹ, àwọn wá sí àwọn kan tí ìkànnú àwọn lọ́balọ́ba lábẹ́ ọba náà tó fi rán wọn wá. Wọ́n wá bá olórí ìlú. Nígbà tí wọ́n kó wá, wọ́n kó àwọn ẹ̀bùn, àwọn nǹkan oríṣiríṣi wá. Nínú tí wọ́n kó wá, himarun wahshiyun ablakun mukhattat, kẹ́tẹ́kẹ́tẹ́ ẹgbó kan tó yẹ pé ní ó jẹ́ aláwọ̀ pàápàá lára, ó dàbí ìbáka, dédé ìbáka ni. Ó ní lam yasil ila diyari misriyati mithluhu fi masalaf, láti tipẹ́tipẹ́ irú rẹ̀ wá sáwọn ìlú tí Islam wọ̀, irú rẹ̀ wá síbẹ̀ rí, most especially nílẹ̀ Misra. Nínú àwọn ọ̀rọ̀ Lárúbáwá tó jẹ́ àkọ́kọ́ ọ̀rọ̀ tó kọ́ sọ ń pa kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n falà sí, òun náà ni ọ̀rọ̀ tí ọ̀gbẹ́n ta pè ní Tajuddin Abdulbaki ibn Abdulmajid Al-Yamani, torí pé ní tí Lárúbáwá fẹ́ sọ pé ní kinní kan bẹ nínú ìpìlẹ̀ ọ̀rọ̀ àwọn, àwa wá padà sí díkìlà àwọn akọrin wọn sọ àti kí làwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀nù wọn sọ. Wọn lẹ́ranko tí wọn ò fi jọ nǹkan lọ́dọ̀ wọn, wọn ò sì lẹ́ranko tí wọn ò ní kọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ lọ́dọ̀ wọn. Lọ́fà tó ṣe pé ní àfìgbà tí jíra nẹ́bì tó di 743, àfa yìí tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, Òun tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tá a pè ní Tajudeen yìí, òun sẹ̀mí, ó kú nígbà tí jíra níbi di 743. Ó túmọ̀ sí pé ní 8th century, nígbà tí jíra níbi dé century lẹ́nu yẹn sẹ̀mí nìyẹn. Òun ló wá ń ṣàlàyé kẹ́tẹ́kẹ́tẹ́ zebra táwa mọ̀ yìí pé ní himaru wahshin naksuhu mu'jibun fala yudaha husnuhu fi limalah faha gọ̀dá fi husnihi aw hada faqad gọ̀dá fi husnihi aw hada tasharaka fi almasawa sabah. Afa Muhyiddin As-Safadi, àbíkí ló kọ̀ rẹ̀ ń jẹ́, afa Safadi lọ́wọ́ ní pé ní eléyìí nítorí ẹ̀kọ́ wíńbẹ̀ ní pé ní tanafasa laylu fihi wan naharu ma'a faqammasahu bijilbabin minal mukhali. So àwọn àwa ìlú orin, àwọn àkọ́kọ́ orin tí wọ́n kọ nípa zebra tá a mọ̀ lóde ní nìyẹn. Àmọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ tá nẹ́bí sọ, kẹ́tẹ́kẹ́tẹ́ wáṣù tá nẹ́bí sọ ni àá wọ́n ti ń sọ ń parẹ́ tipẹ́tipẹ́. Nínú àwọn tó sọ síwájú ní Káàbù ibn Zuhairi nínú lámìyà rẹ̀ pé ní minhu tadhallu hamirul wahshidọ́ mìíràn wala tumashabiwa díhìlì àrọ̀ jìlù. Wọ́n wá láwọn kọ́lọ̀ oríṣiríṣi tó ní, kìí ṣe kọ́lọ̀ tá a mọ̀ yìí, kìí ṣe kọ́lọ̀ zebra tá a mọ̀ nísìnyí làwọn kẹ́tẹ́kẹ́tẹ́ wáṣù ẹ̀mẹ́rù wáṣù tá a nẹ́bí sọ. Nínú àwọn kọ́lọ̀ rẹ̀, òun náà ni al-ahqab, èyí tó ṣe wípé ní lọ́wọ́ ìsàlẹ̀ ẹkùn rẹ̀ báyìí, lọ́wọ́ abínú rẹ̀ bí ikùn àwọn ẹranko tí mo lọ́wọ́ ìsàlẹ̀ pátápátá, òun ni funfun máa ń wà. Àwọn kan bẹ pé lọ́wọ́ bí ọwọ́ káràbàdì wọn báyìí, níbi ọwọ́ bí egun pelvic girdle wọn ní funfun tí wọ́n máa wà. So al-ahqab yìí, tá a bá lọ wo Tajul Arus min Jawahiril Qamus, àbàmbẹ̀ aláwọn tó ń pè ní alijawunu, alẹ́ tó ń pè ní asọ̀haru, alẹ́ tó ń pè ní al-akhtabu. Al-akhtabu yẹn tiẹ̀, òun ni àfọ ní Tahdhibu Lugha al-Jawhari lòun sọ̀rọ̀ nípa rẹ̀. So àwọn kọ́lọ̀ táwọn kìíní yìí máa ní ni kò sí èyí tí máa ní tó dàbí zebura tó di òní lọ́fà, tó ṣe wípé ní Lárúbáwá ọmọ zebura tó di òní yìí kò sì máa dọ́dọ̀ wọn kó wa máa jẹ́ nǹkan jíjẹ. Zebura himaru wáṣù tí wọ́n mọ̀ tá nẹ́bí sọ fún wọn, wọ́n máa jẹ dáadáa. Nígbà tó ti wá dípò ti tán, kò jẹ́ ní tí wọ́n ń jẹ mọ́. Tòun ti bẹ́ẹ̀ náà, àti zebura tá à ń sọ yìí àti zebura tìgbà yẹn náà, òun náà ni ọ̀rọ̀ ànábì wípé ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ò bá wa gbélé, kẹ́tẹ́kẹ́tẹ́ tó wà lọ́dà àbí tó wà nugbó, òun náà ni gbogbo ẹ̀ kó sínú pé ẹ̀tọ́ ni wọ́n tọ̀. Tí wọn ò bá wá láǹfààní kan máa wá jẹ aṣọ lẹ́ẹ̀kan pé ní ìpìlẹ̀ nínú nǹkan jíjẹ nínú Ìsìlámù ni pé ẹ̀tọ́ ni, títí tá a fi rí nǹkan tí ó ṣe é léwọ̀. Tó tí nǹkan bá wá jẹ́ ẹ̀tọ́, ẹni tó bá jẹ déédéé, ẹni tí ò bá jẹ kò déédéé náà ni, kò dé lẹ́sẹ̀ nítorí rẹ̀. Látara bẹ́ẹ̀, àìjẹ kẹ́tẹ́kẹ́tẹ́ zebura, àìmáa jẹ zebura tá a mọ̀ ń bí tí Lárúbáwá ò máa jẹ gẹ́gẹ́ bí nǹkan tó sọ tí ó sì dán ọ lójú, kò jẹ́ kó sọ pé ní ó ti wá déèwọ̀ nítorí rẹ̀. Rárá, kò déèwọ̀. So tó bá rí bẹ́ẹ̀ yẹn, Lárúbáwá máa jẹ ẹṣin, wọ́n ń jẹ ẹ̀dìsín, wọ́n jẹ rànkúnmí títí dìsín yìí, wọ́n sì ń jẹ àwọn ẹranko míì náà. Gbogbo ìtàn sọ pé sẹ́yìn tẹ́ mọ́ lọ ájì náà, sẹ́yìn mọ́ fi sọ́bẹ̀ fún yín, àwọn ọ̀rọ̀ tí ọba làákà yìí lọ, ẹ béèrè lọ́wọ́ wọn wípé ní ẹ dákun, ṣé kẹ́tẹ́kẹ́tẹ́ tán fi sórí oúnjẹ, kẹ́tẹ́kẹ́tẹ́ igbó tán fi sóúnjẹ, àbí ẹṣin tán fi sóúnjẹ, àbí rànkúnmí tán fi sóúnjẹ náà, ìpìtọ̀ rànkúnmí lòun o, ẹṣin lòun o, ṣé yìí ń yọ sọ̀rọ̀ ni? Gbogbo àwọn nǹkan tó pé tẹ́ ẹ bá gbé sí làákàyè kọ̀ lọ, ìwọ̀n èéfín sẹ̀rí. Téèyàn bá fẹ́ sọ pé àdìsí kan ọ̀fẹsẹ̀ múlẹ̀, irú àwọn owó tó wò tó báyìí kọ́ náà máa fi sọ pé àdìsí ọ̀fẹsẹ̀ múlẹ̀. Ọlọ́ ṣèwádìí tí ó kún náà ni ó ní ìmọ̀ tó ní í ṣe pẹ̀lú àdìsí àbí kò fẹsẹ̀ múlẹ̀, kì í ṣe àgbọ́yé àbí èrò rọ́ tó rò tó kójọ yìí. Sọkọ́lọ́ wọn ṣàánú wa. Mo wá kọrin fún àtàwọn tó bá dàbí irú rẹ̀ wípé innal waqahata kata'arri sharruha wa akhul waqahati muntadal akidari khawil fuadi minal muru'ati kasuda ma zadahu al-indharu ghayra shijari متهتك الحرمات لا يلكي لها بالا صنائعه من الأقذار خمل جريء ليس يرعى برهة إلا ولا ذمما لسوء تداري وعليه كل من هوى تتداعى وفرا وغي فهو رأس شراري In qala sa'a wa in tafakkara dalla aw nasaha intasha bin nusihi kullu bawari. In qala sa'a wa in tafakkara dalla aw nasaha intasha bin nusihi kullu bawari. Àṣẹ wàkìhù zamani manil qabaiha ya'tali jakmalu man lil fuhshi kal mi'yari. Bí ẹ̀ bá wá mi'yar fún fuhshu, jakmalu ni. Wàkìhù zamani, aláìlójútì inú gbà, aláìníbọ̀wọ̀ fọlọ́hun nínú gbà yìí. Manil qabaiha ya'tali, ìdọ̀tí, ìbàjẹ́, ntí ọ̀dà lòun mọ́ gùn lẹ́sìn tí máa fi sọ̀rọ̀ fáyé. Jakmalu man lil fuhshi kal mi'yari. Man saddada al-jahla al-mudilla kami'wali nahwa ash-shara'i sayyidul fujari. Adima ad-damira falaysa ya'bahu biqawl يغضب الرحمن أو بحوار. أفتى بجهل وهو ضاعف بالهوى ما صح مرويا عن المختار. أكل الكلاب لديه طهر ويله يفتي بغير هداية الأخيار. أفتى بجهل وهو ضاعف بالهوى ما صح مرويا عن المختار. أكل الكلاب لديه طهر ويله يفتي بغير هداية الأخيار. Ẹ bá ń sọ fún àtàwọn tó bá dà bẹ́ẹ̀ pé fakulil khaba'itha laka qad ubihati kullaha man yamna'ul khinzira min aqdari. Fakulil khaba'itha, jákèmọ́lù máa jájá. Fakulil khaba'itha, ìwọ àtàwọn ọmọ rẹ, àwọn ìyàwó rẹ, roast ẹ fi ṣẹran léyà, ẹ jẹ́ kárí àbí kẹ́ ẹ fi pa súná ọmọ tó bá bí àtàwọn alátẹ̀lé rẹ. Fakulil khaba'itha, ẹ máa jẹjọtí, ẹ máa jẹbàjẹ́, ẹ máa jájá. Lakakọ́dì òbí àti kùlà, gbogbo ìran dọ̀tí tí a bá fẹ́ jẹ ní ẹ máa jẹ. Ẹ jẹ̀gbẹ́ torí kò sẹ́rí fún nu Kùránì. Ẹ mú tọ̀, kò sẹ́rí fún nu Kùránì. Ẹ lè wo sunsun kẹ ẹ wò pé ní kí ló tún kù, ẹ lọ mọ̀bọ, ẹ máa jẹ mọ́ńkì, ẹ jọ̀bọ bẹ́ẹ̀ jọ̀bọ, ẹ jà áyá, ẹ jẹ nàkí, ẹ jẹ lágídò, gbogbo wọn ni ẹ máa jẹ, àti búdọ̀ gbogbo ni ẹ máa jẹ. Lakakọ́dì òbí àti kùlà man yamna'ul khinzira min akdhari. Ta ló fẹ́ sọ pé kẹ́lẹ́dẹ̀ ọmọ lọ jẹ́ dọ̀tí gan? Ta ló fẹ́ di ọ lọ́wọ́? Ta ni ó di ẹlẹ́dẹ̀ lọ́wọ́ mọ́ lọ jẹ́ dọ̀tí, mọ́ lọ wọnú dọ̀tí? Irú ẹlẹ́dẹ̀ ní irú ẹ̀yìn tẹ́ bá rí báyìí. Tó bá rí bẹ́ẹ̀, fakulul khaba'itha, fakulil khaba'itha laka qad ubihati kullaha man yamna'ul khinzira min akdhari. Káfíńmọ́ bẹ́ẹ̀ kọ́lọ́wọ́n sànù wa.